Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Fún mi ládé orí mi o, jẹ́ rẹ níyọ̀ sí lọ́rùn o. Èdùmàrè fún mi lọ́kọ rere, ọkọ àlùbáríkà tí ó bá mi nípa. Má jẹun wáyé bí ejò orí àpáta, jọ̀wọ́ jẹ́ nípa. Fún mi ládé orí mi, jẹ́ ń rẹ́ níyọ̀ sí lọ́rùn o. Torí pàdé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Fún mi lẹ́ni bí ọkàn mi, jẹ́ ń rẹ́ ní pè mí láyà rere o. Fún mi lẹ́ni bí ọkàn mi o. Ẹni tá ó jọ gbé títí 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 tí ó fẹ́ mi dénúdénú, tí ó kẹ́ mi, tí ó sì mọ̀ gẹ̀mí. Adé orí la fi mọba o, ìrùkẹ̀rẹ̀ la fi mọ̀ joyè o. Fún mi lọ́kọ alálùbáríkà, má jẹ́ kí n wáyé bí aláìwá. Torí ẹni wáyé tí ò nípa, àyà sán ṣóun ló wá. Fún mi lọ́kọ rere, fún mi ládé orí mi, fún mi lọ́kọ rere, fún mi ládé orí mi. Ọkọ rere alálùbáríkà, Èdùmàrè jẹ́ ń bá pàdé. Ọkọ rere tí ó Ṣàdé orí mi, tí ó Ṣàdé orí mi títí dalẹ́.
Hello, mommy. Okay, máa rí yín mà. Dàrú mà.
Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Fún mi ládé orí mi o, jẹ́ rẹ níyọ̀ sí lọ́rùn o.
Ọ̀rẹ́, nǹkan tí girlfriend ẹ̀ ń bá mi sọ, inú mi ò dùn rárá pẹ̀lú ẹ o.
Èdùmàrè fún mi.
A ti matured kọjá gbogbo orú nǹkan báyẹn náà. Ẹ́ báwo ló ṣe máa máa gbé obìnrin wá síbi tó mọ̀ pé girlfriend ẹ wà? Jọ sọ fún mi, kí ló máa sọ pé òun fẹ́ràn nǹkan báyẹn ṣe? Ṣé láti lè jẹ́ kó mọ̀ pé obìnrin pọ̀ lọ́wọ́ ẹni àbí báwo? Rántí o pé gbogbo nǹkan tá a bá ń ṣe lónìí tán ni tó bá dọ̀la. Tó bá lérò pé ò ní fẹ́ gẹ́ yìí sílé, tó bá padà fẹ́ sílé ńkọ́, ìjọ tó bá ń rántí gbogbo nǹkan tó ti ṣe fóun.
Ṣé o mọ̀ pé òun náà máa misbehave lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Think about it.
Ìwà ó dẹ̀ ń ṣẹ́ mi.
Lọ́nà o.
Lọ́lápọ̀ wa rojọ́ fún ẹ. Ṣùgbọ́n yẹ kó o béèrè ni. Now you're accusing me. Fine. Ó wá sílé orí mi pẹ̀lú obìnrin. Bó ṣe wọ́n flare up. Ọmọ tàdé ń sọ yìí àbúrò mi ni. Bó ṣe dé yẹn, ó yẹ kó pè mí ni pé, "Ah, babe, báwo lọmọ yìí ṣe jẹ́?" I will definitely explain to her, but instead kò ṣe yẹn, kò ṣe yẹn, ó flare up ni. So what do you want me to do? Mo tún try láti calm her down, kò gbọ́, and you are here blaming me.
Okay. Ikọ̀ nǹkan náà lèmi àti ẹ̀ sì jọ ń sọ. Ọmọ tí wàá tẹ̀ ti ń fẹ́ra ń sìn kò ń ṣe ọ̀rọ̀ ọjọ́ 2, ọjọ́ 3, kò ń ṣọ̀rọ̀ àìmọye oṣù. Fine, àwọn èèyàn kan wà tó yẹ kó ti jẹ́ kó mọ̀. So irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Even tí ó bá tẹ̀ tí lè mọ popsi àbí mọ́mísí ẹ̀. Pé irú àwọn àbúrò ẹ̀yẹn kò sí nǹkan tó bá ti mọ̀ wọ́n. To avoid irú drama báyìí.
Ah, you're right.
À ń ṣọmọ kékeré mọ́ náà, ó ti tó gbóbìnrin sílé.
Why mo ti gbọ́ tiẹ̀ and I so much appreciate. But ọmọ tá à ń sọ yìí náà, she's always busy. Ó ń lọ bí iṣẹ́, àwọn àbúrò mi wọ́n wà ní school. At least ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yóò kọ̀ wá coincidental ni, kò ṣe pé kíní with time wọ́n máa mọ̀ wọ́n. Wọ́n káàtà àgbọ̀ náà, ìwọ tó ń preach fún mi ń sìn tó ń ṣe wàásù fún mi, ìwọ gangan kọ́. Kí mi lọ marry, ṣé wọ́n ní kí wọ́n má marry? Ẹ́
Kí ló dé tó ń sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn náà? Èmi àti ẹ̀jọ̀ mọ̀ pé èmi lọ́wọ́ yìí, mi ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó ń jẹ́ marry or love. So ká má ti sọ pé èèyàn fẹ́ gbóbìnrin sílé, tó bá ti yá mi, gbogbo yín náà lè máa mọ̀ náà.
Ìwọ tó bá máa preach, tààrẹ ló máa kọ́kọ́ wò ní, at least ká fi ẹ́ ṣe àríkọ́ṣe. Anyway, thank you.
Nǹkan tí mi ń try láti sọ náà.
Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ̀ joyè o.
Ọkọ
Ma,
kí ló dé?
màmí, ẹ ń sun ohun àsùnpara lórí ọ̀rọ̀ mi. Ah, tó dẹ̀ jẹ́ mi púpọ̀ ni mo wà lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ń wọlé ayé mi, ó ń bàjẹ́ lọ báyìí. Ẹ dẹ̀ ń sùn. Ẹ wò mí. Ah, ah. Màmí, ṣé ẹ rí mi ṣá? Kọ́mọbìnrin fáìn báyìí. Ládùúrú ìwé tí mo kà. Láì ṣọ̀lẹ. Tọwọ́ mi tún jí. Àmọ́ mi lórí ọkọ o. Kì í ṣe pọ́kùnrin òun pàdé mi o. Kọ́ gbé mi, kọ́ gbé mi jùlẹ̀ náà ni. Ètò bá tún pàdé mi, mi ní òun rárá. Màmí, ẹ̀yin ò mọ iye weddings tí mo ti bá wọn raṣọ ẹbí ẹ̀ nù. Oh, ẹ ti gbàgbé. Mélòó lẹ ti tẹ̀lé mi lọ? Tẹ́mi àti ti jọ lọ. Ṣé ẹyọ kan ni? Méjì, márùn-ún, kò ju 10 lọ. Ẹ dẹ̀ náà sùn lórí ọ̀rọ̀ mi.
Olútówó, jókòó.
Ma,
Mo ní kó jókòó. Olúwa tó wù mí.
ma,
Àkànkẹ́,
ma,
mi ò sùn, mi ò lójú oorun látìgbà tí mo ti mọ̀ wípé ó tàkòkò tó yẹ kó mọ́kọ wálé. Irú oorun wo ni mo fẹ́ sùn? Ha! Mi ò sùn ọ̀sán, mi ò sùn òru nítorí tiẹ̀. Mò ń gbàdúrà, mò ń gbààwẹ̀. Adìẹ mi ń làágùn, ìyẹ́ ni ò jẹ́ kí n mọ̀.
màmí,
Ẹ́
tó bá yẹ pé lóòótọ́ lẹ̀ ń gbàdúrà, èmi náà mọ̀ pé ń gbàdúrà. Ẹ wo bóyá ibi tí àwa méjì tá ń gbàdúrà wá sí ní òjò dọ́gba o. Ẹ wo màmí, ní stage tí mo wà yìí, bí ìgbà lórí ọkọ kọ́kọ́ kókó má wà mọ́, a ní kí n bímọ. Ah, ẹ change prayer point yín wípé tọkọ ò bá dúró kí n bímọ náà, ṣé yóò fẹ́ rọmọ ọmọ ni?
mo fẹ́ rí.
Ẹ change àdúrà yín, ẹ ní ó dáa tọkọ ò bá rédì láti dúró kí Olúwa tó wò ó kó ṣàbíamọ.
Gbogbo ẹ̀ náà ni mò ń gbà pọ̀.
Ẹ kọ́kọ́ kúkú dúró.
Èyí tèmi tí ẹ̀ ń gbà yìí, ó máa lọ́kọ, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa gbé dọjọ́ ogbó ni, ó máa bímọ ń bẹ̀. Àdúrà mi máa gbà lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Báwo lọlọ́run ò ṣe ní gbàdúrà mi? Mo nígbàgbọ́ pé bàbá dáadáa máa ṣèyanu nínú ọ̀rọ̀ ayé mi. Àdúrà mi máa gbà lórí ẹ̀ nígbà tí mi bá ti yàn jẹ, tí mi ní kí tèèyàn má dà, ó di dandan kádùrà mi gbà lórí ẹ̀. Ẹ ṣé pásítọ̀, ẹ Ṣé mo dúpẹ́ sà. Gbogbo ń tẹ́ ní kí n ṣe náà ni mo máa ṣe, máa ṣe gbogbo ẹ̀, gbogbo èyí tó kù máa ṣe. Ẹ ṣé gan sà. Ẹ ra sà. Bó bá dẹ̀ ṣe jẹ́ máa tún pè yín sà. Ẹ ṣé gan. Ẹ sà. Ìwọ Ọlọ́run, ogun àmúbọ́ ọkọ nínú ayé ọmọ mi wá bá mi fi bú. Jẹ́ kó ọmọ mi náà rí tiẹ̀ ṣe. Bá mi kọjú sí kó bá mi ṣe é láàánú. Yẹn ti ẹ̀kún náà fún rẹ̀. Hello?
Tó èèyàn ò lè dúró kéèyàn máa wò báyìí. Pé yóò ṣe mí àṣe ni o. Tọkùnrin ò bá wà ìwọ kọnu sí wọn náà.
Ẹ́
Ẹ ṣó lè kọnu sọkùnrin?
Èmi
You're as beautiful as this. Ṣó fẹ́ kẹwàá ẹ waste ni?
Tó yẹra kí n pe ọkùnrin fúnra mi.
Kí ni? Ṣáàkì lọ lóyìnbó ni. Ṣáwọn girls yẹn kì í tó sí ọkùnrin tá a máa lọ fún kìíní party wọn tó máa ní ẹ. When I met him, I saw him in a restaurant. He was sitting alone, and then I walked up to him and I spoke to him and I told him I like him. Ah, lọ́rí ṣe bí àti lọ́rí London.
Ṣebí lóyìnbó nìyẹn ní society wa yìí.
Ẹ̀hẹ́. Àwọn èèyàn wa kọ́ ló lọ lóyìnbó yẹn ni.
N ò ní ṣe yẹn, n ò ní ṣe yẹn, n ò ní ṣe yẹn.
Ò lè ṣe kí ni? Ṣé èèyàn kan fẹ́ bẹ́ẹ̀ mọ̀ ni? Àìmọye ọkọ àti àwọn tó ń pàdé ara wọn lórí social media tó ń fẹ́ra wọn. Àwọn dating sites wà. Yes now, dating sites wà tó máa pàdé ọkùnrin bẹ́ẹ̀ tó dẹ̀ máa fall in love, tó máa like ara yín, tẹ́lẹ̀ máa gbàgbé fẹ́ra yín.
Dating site tó yẹ pé àwọn kidnappers, ritualists, àwọn èèyàn búburú kún bẹ̀.
Irọ́, oríṣiríṣi dating site ló wà lóòótọ́. Àwọn kan lórí ibù ni wọ́n. Àwọn kan wà tó ṣe legit. Tẹ́ pé genuinely wọ́n wáyàwó, genuinely wọ́n wọkọ̀. Ó wà náà. Àwọn kan scammers ni wọ́n ti sọ di jẹ o, tó fi ń jẹ, tó fi ń mu, tó wọ́n máa gbá wọn pé àwọn máa fẹ́ wọn. But àwọn kan wà tó wà genuine.
Àwọn èèyàn pa mí o.
Ṣadé, ọ̀rẹ́ ẹ̀ ta lọ wedding in 2 weeks ago yẹn.
Ma. Yeah.
Ṣé bó sọ ní inú hall mẹ́ńbọ́ ló lóun ti pàdé ọkọ ẹ̀?
Dating site ni ma. Ah, Sis Olútọ́wọ́, mo wish kẹ́ wà ní wedding yẹn. I swear it was so massive. Wọ́n náwó, wọ́n dẹ̀ ná ara.
Wo, ó dàbí pé kémi gan tún wedding ṣe ni. Bára àwọn ìwọ́n ṣe ń ṣe, wọ́n wá ní waste wọn.
Ẹ́
Ah, èèyàn ti pẹ́ lẹ́yìn àwọn èèyàn, èèyàn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n wọ́n lọ fara wọn like.
wọ́n lè lọ́wọ́ ara wọn gan.
Ń gbọ́, ọkọ ọ̀rẹ́ àtọkọ ẹ̀ ń bọ̀ lọ́wọ́ àti wọn ti travel out.
Wọ́n ti wà ní Dubai.
Wọ́n ṣayé lọ́wọ́ ní báyìí. Wọ́n ṣayé, wọ́n ní mọ̀ gidi tó bá di gan, gidi gan. Bọ̀bọ́ yẹn wá ọ̀fẹ́ tán ni. Tó bá dé ṣe tán lọ Amẹ́ríkà, ń lọ Yankee ni.
I swear. Oh no.
Báwo ṣe máa register?
A máa sọ tẹ́ ẹ. Ṣá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni àbẹ́wò ni ò dẹ̀ kọjú sí fóònù ẹ̀ tá bá pè é sílẹ̀ mọ́tò.
Ẹ má bínú. Ẹ má bínú.
Máa bá sọ sáìtì yẹn wà fún mi.
Máa bọ̀. Máa bọ̀.
Irọ́, irọ́.
Yá lọ.
Irọ́, mi ò lọ. Mi ò lọ.
Máa bọ̀.
Mi ò lọ, mi ò lọ, mi ò lọ, mi ò lọ.
Mi ò lọ. Mi ò lọ.
Yé!
Mi ò lọ. Mi ò lọ.
Tuera.
Hmm? How far are you ready?
Má bínú, how do I look?
Ha! Kí ló yí padà sọ, yí padà sọ. Kí ló dé?
Kí ni?
Ó máa lọ dẹ́rù bá ẹni tó fẹ́ lọ ní déètì pẹ̀lú.
Ah, really?
Àìmúra yìí ti wà too attractive. Ah, ó máa intimidate ẹni ẹlẹ́ni.
Really?
Ilé pọ̀.
Mo rò bí tí má dress sexy or anything. It's too short.
Yí padà sàn. Ó ṣọ́ọ̀tì o. Ó kò way too skimpy.
Okay, ṣé kí n change aṣọ nìkan àti wig o?
Aṣọ yẹn gan ti flashy jù.
Bọ̀bọ́ yẹn máa rò pé desperate ni. Tone it down a little bit. Aṣọ yẹn ti pọ̀ jù.
Okay. But is my makeup okay?
The makeup is okay, but we change aṣọ yẹn.
Just aṣọ.
Gbé bàgbà, gbé bàgbà.
Okay. I didn't know.
Ah!
That was nice.
Ó yí ìdí sọ̀hún, yí sọ̀hún, yí sọ̀hún, yí sọ̀hún.
I didn't know. Okay.
Ah! Hey, láì ṣọmọ kékeré. Ah! Hey.
Ah.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ẹ rárá sà.
Ẹ lẹ́ o.
Ẹ má bínú sí mi o.
Yeah.
Ẹ jọ, èèyàn kan ló ní kí wọ́n á dúró dà wọ́n bí báyìí.
Ẹ jọ, kí ni orúkọ wọn?
Mr. Azeez Adékúnlé ni.
Azeez Adékúnlé. Ìgbà yóò lọ júwe fún yín.
No, not really, but bó ṣe júwe fún mi, ó fẹ́ jọ bí àdúgbò àbí bí irúlé tó rí báyìí nǹkan kan. Mi really sure.
Madam, actually, ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọjú látàárọ̀ yẹn, òkè àwọn wòye látòkè.
Ah!
Ilé sójà ní bíbá rẹ̀ lájá, a kì í fún wọn lóúnjẹ.
Ah! Ah! Ah!
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ má bínú sá o.
Yeah.
Mo rò bí Ìbàdàn ní kí n ti wá dúró dà wọ́n.
No, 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 alájà o, èèyàn ló ń jẹ. Ẹ jọ̀ọ́ mà, ẹ má pẹ́ mà, ṣe gbọ́.
Má fi kóró sínú adùn mi o. Bí òróró ti kéré tó, bó bá fọ́ mẹ́ràn, á bà gbogbo rẹ̀ jẹ́.
Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, àwọn má ṣe pé ọba mi ọlọ́wọ́rọ̀ mi gbogbo rẹ̀. Kábíyèsí la pè yín. Wọ́n ní ilé létí ìgbáròyé, kí ló wá dé Olúwa? Ẹ má kọtí ikú sí mi. Ọlọ́run, ṣe bí ìwé mímọ́ yín náà rí? Èyí lẹ́sọ̀ ní Matthew orí 7 ẹsẹ̀ 7. Ẹni kémi olùtọ́wọ̀ kí n béèrè, èyí máa fi fún mi. Ẹni kí n kàn ọ̀kùn, ẹni máa ṣí ilẹ̀kùn náà fún mi. Ẹni tí bá wá títí títí títí, ẹni mo máa rí, kí ló wá dé Olúwa? Mo ti ń béèrè ọkọ tipẹ́, mo kọ̀ọ̀kùn ọkọ, mo wá ọkọ títí títí mi ò rí. Olúwa, mo tún wá ń béèrè ọmọ. Kódà tọkọ ò bá wá, ẹ fún mi lọ́mọ. Olúwa, mo béèrè. Ẹ̀yin ní ayé àtọ̀run á kọjá lọ. Kí wọn nínú ọ̀rọ̀ yín kò lè lọ láì ṣe. Olúwa, kí ló wà ní tí Matthew 7:7? Lẹ́yìn yóò ṣàánú fẹ́yìn tẹ́yìn yóò ṣàánú fún. Olúwa ṣàánú fún mi. Yóò bá gbọ́ tèmi, má jẹ́ kí tèmi ṣòro ṣe. Má jẹ́ kó máa ráyè fẹ́ra mi sọ̀rọ̀ òdì sí ọ. Má jẹ́ kó máa ráyè béèrè pọ́lọ́run mi dá. Olúwa gbọ́ tèmi. Ọlọ́run tí kì í ṣe ohun tí gbọ́ tèmi. Ó dẹ̀ máa fún mi lọ́kọ, fún mi lọ́mọ. Fún mi lọ́kọ, fún mi lọ́mọ tèmi.
Ayọ̀dé, báwo ni?
Daddy.
Ọ̀rọ̀ tí mo bẹ́ sọ́njọ́ sí, tí mo dẹ̀ ń tẹnu mọ́ gbogbo ìgbà nípa ọ̀rọ̀ ó ṣìyàwó ṣìyàwó yìí. Tó dẹ̀ pé dísìn ó tí ì fún mi lábọ̀ Lórí ẹ̀. Ẹ kó má dàbí pé lójú ẹ bí wàá pé kí ló dé tí bàbá yìí ṣá ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí àbí tó ń tojú bọ ogun wọn tó yẹ kó tojú bọ̀ ń pa láìpẹ́. Yóò mọ̀ àgbà kò ní lájúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Èèyàn gbọ́dọ̀ follow up náà kí wọ́n rí pé ṣé nǹkan tó yẹ kó ṣe ní right time ṣó ń ṣe.
Daddy, mo ti sọ fún yín pé kẹ́ má worry. Ẹ mọ̀ pọ́rọ̀ yìí kò kí n ṣe pé ṣe ń bá mi sọ. Mo kàn try láti take time mi díẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn yìí, let me say àwọn ọmọ ọ̀sìn yìí yàtọ̀ sí ayé ìgbà tí yín. So mo ní láti dẹjúlẹ̀ dáadáa, mi nǹkan lè dédé fẹ́yàwó ẹ̀yẹn daddy. Ọlọ́mọ yìí kí wọ́n lọ gbé àgbébọ̀ adìyẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní daddy, ẹ má worry, very soon.
Dà orí sọ. Ó wá rí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìgbára là ń búra. Gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ fi gbé náà kó better kó tètè gbé. Ṣó yẹ?
Kò sí wàhálà daddy, ẹ má worry. Very, very soon.
Báwo ni ṣó báwo ṣáà ní ṣó gbogbo nǹkan lọ? Iṣẹ́ ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò kọjá àfaradà.
Ọlọ́run ṣe.
Ẹ rà kọ́ tó ṣe mí. Bọ́bọ́ yẹn ó kọ̀ ṣáà mess day mi up.
Ah.
Mo wá ń yọjú wọlé onílé bí ẹni tí pé mo wá nǹkan tí ò sọnù káàkiri. Ọlọ́run ló yọ mí o.
Eh.
Mo tiẹ̀ wá ń pe nọ́mbà ẹ̀ kò lọ rárá. Ìkan náà àwọn onílé bá yọ sí mi. Lọ́ba ní kí mo wá.
Eh.
Ah, kí ni mo wá ní onílé? Lẹ́sẹ̀ mi ń kọ́ ẹsẹ̀, làwọn mi ń kọ́ ẹnu. Lómi tí màá kúrò báyìí. Wo ìròyìn ò táfojúbà. Wá ń bá rí ẹ̀, wọ́n lájà lọ lẹ́yìn o.
Eh.
Ajá, ó nájà lé àwọn, kò ń jẹ egun, kò ń jẹ ẹran, ó dín dín èèyàn ló máa ń jẹ.
Eh. Eh.
Ṣó rí pé ọ̀tá mi ṣì rìn?
Ọlọ́run ìjà ṣe. Tó wọ̀. Ọdún náà, ṣebí déètì méjì lónìí. Ìkejì ńkọ́?
Ah, ah, fry pan to fire. Ah, kí n tí mọ̀ kí tẹ̀sí má jáde rárá, kí n tí mọ̀ kí tẹ̀sí má dìde lórí bẹ́ẹ̀dì rárá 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 rárá. Iye tí ẹ bẹ̀rẹ̀ dáadáa, gbogbo nǹkan lọ smoothly.
Okay.
Ah, ọ̀rọ̀ ẹnu ẹ̀ báyìí tutù.
Mm.
Kò ń ṣọkùnrin tó máa rí sẹ́ pé tó bá lanu sọ̀rọ̀ báyìí, wàá melt.
Oh.
Láìpẹ́ báyìí.
Má fi kóró sínú adùn mi o. Bí òróró ti kéré tó, bó bá fọ́ mẹ́ràn, á bà gbogbo rẹ̀ jẹ́. Èdùmàrè má fi kóró sádùn mi. Ayọ̀ tí ó bá mi kalẹ̀, ayọ̀ tí ó dà jẹ mọ́nú, ayọ̀ tí gbogbo ènìyàn yóò kí mi kú oríire. Èmi náà fẹ́ dẹni àpọ́nlé, èmi náà fẹ́ dẹni iyì láwùjọ. Má ṣe mí lẹ́ni ẹ̀tẹ́, fún mi ládé orí mi. Selema kia sila, zina wile, selema kia kia ziyama.
Olútówó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Kí ni?
Mo ti rí òkun, mo ti rí ọ̀sà, mi ì bá irú ẹ pàdé rí.
Ìyẹn ọkùnrin bẹ̀rẹ̀ nìyẹn kó máa flatter mi.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Inú mi dùn wípé Ọlọ́run fi ẹ́ ṣe kòńgẹ́ mi.
Are you sure?
Of course I am. Sórí bí mo ṣe wà yìí, mo ti ṣetán láti fẹ́ ní ṣùlọ́kà.
Ẹ Díolú, èmi kò máa fi ọkùnrin tó máa waste time tó máa parọ́ fún mi. Mi máa ń ṣọmọdé mọ́.
Jẹ́ sọ kíní kan fún ẹ tó mọ̀. Sórí bí mo ṣe wà yìí, mi ì fẹ́ ṣe part time pẹ̀lú ẹ o.
Yeah.
Full time báyìí ni mo fẹ́ ṣe pẹ̀lú ẹ. I want you to be the mother of my children.
You sure you want to marry me?
Of course I want to.
Eatery wo ni ó fẹ́ gbé mi lọ sí?
Mo ń wò wípé ká kọ́kọ́ dé Kaduna. Then from there, a máa gbàbẹ̀ dé Kano. Then from Kano, a máa gbàbẹ̀ dé border tí a máa gbà wọ Kotonu.
Then from Cotonou, a máa gbàbẹ̀ dé Togo.
Dude, are you sure you're okay?
I'm perfectly okay. Àbí ṣé mo jọyọ̀ tó ti ya wèrè lójú ẹ ni?
Gbogbo ibi tó ń dárúkọ yẹn, bí north àti outside Nigeria, those are we're just going out to a restaurant. Bóyá kò drop mi, jẹ́ kí n bọ́lẹ̀, please.
Mo dáràn.
Ló wá pè mí kí n jọ kémi má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé òun relapse ni.
Hey!
Ó relapse. Oògùn òun ò rántí lò.
Ológun ni.
For some few weeks, ológun ni. Well, Tara, I've made my conclusion.
Wá má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé I don't like it when you talk like that. Èmi ò tiẹ̀ mọ̀ pé gbogbo eléyìí máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kí èmi tó mú ròyìn ayọ̀ tèmi wá.
Ìyàwó tí
Èèyàn kan kú fún ẹ báyìí o. Yé ṣe hùn, when you do that, wọn kó máa turn èèyàn off ni. Yé ṣe hùn náà. Ah, a ní orí ó kú fún wo bóyá rí picture lórí fóònù báyìí ni. I die here. Mo ní ẹ lọ́kàn mo sọ pé Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, ọ̀rẹ́ mi finally Ọlọ́run ti gbàdúrà wa. Mo ṣáà pretend, mo ní kí ni you die here? Ó lọ́kọ o, ó ṣe o, mo ṣáà kàrámọ̀ gbogbo ẹ̀, mo pọ́n mo pancake ẹ̀. Ló bá ní rárá o, eléyìí òun lòún máa fẹ́. Mo ló ti lọ́kọ, ó máa tó ṣe wedding, ìgbà kan àwọn ìlú òyìnbó tó wà ní ó jẹ́ kó ráyè ọkùnrin láti jọ ìgbà. Ó lélẹ̀ I die there. Ah, panuda kó jẹ́ kí n fi lò ẹ́ náà bóyá wàá gbàgbọ́ lọ́kàn tèmi tí mo pa àti gbà Ọlọ́run ti jẹ́ ó ṣe ṣe gbogbo ẹ̀ ti wọ́ọ̀kì ó ti yẹ.
Tẹ́rẹ̀ra, tẹ́rẹ̀ra, mi ráyè o.
Kí ni? Ó ráyè kí ni?
For now, I need a break.
Wọ́n gbé ìwò lè jàre fún òyìnbó sẹ́gbẹ́ kan, ó ráyè kí n bírèkì, kí ló fẹ́ fi máa fi bírèkì yẹn ṣe náà? Eléyìí ti ṣe ṣe. Eléyìí yàtọ̀ of all the ones tí mo ti máa ń sọ fún ẹ láti jọ ṣe, this one is different. I know him as in mo mọ̀ up close and personal ni. Ẹni tí mo mọ̀ dáadáa tí mo lè, I ní I can put my neck on the line. Mo mọ̀ dáadáa ní sẹ́. Kí ló rí picture fún wa, ó fẹ́ pa mí ni. Mo ní kó má rí o máa meet ẹ, kó má rush, kó jẹ́ kí n bẹ́ẹ̀ sọ́nà.
Mama rọ, think about it.
Má rò ó, ó ti ṣe ṣe ni eléyìí ò tiẹ̀ lọ́rọ̀ ní ronú kọ̀sọ̀ òun gan-an ó ti fẹ́ kú sí mi lọ́rùn báyìí, kò sí rírun bẹ́ẹ̀.
Máa bọ̀. Jíá lọ. Jíá lọ. Jíá lọ. Jíá lọ. Jíá lọ. Yeah!
Aláyege.
Ayọ̀, this is a big favour I want to ask of you.
Yes.
Jọ̀ọ́, torí pé ojú ọ̀rẹ́ mi náà ni mo ṣe lè bí ẹ nínú nǹkan báyìí.
Okay, what's that?
Ẹ mo fẹ́ kó ṣe ilé ìfọ̀rẹ́ mi. She needs love right now.
Okay.
I just want you to make my friend happy. She's not happy at all. Mo kò fẹ́ kó bá mi máa date ẹ. Let her feel like she is important. Let her feel loved. She needs love right now. Mi ì dẹ̀ kí ṣọkùnrin, so I can't do that for her. Ìwọ ni mo mọ̀ pé problem solver mi jẹ́. You always fix things. Mo ṣe pé kí n fi lọ ẹ̀. Mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè máa tó àṣírí ara èèyàn síta pé ẹ bákan ń ṣọ̀rẹ́ mi, àwo ń ṣọ̀rẹ́ mi, ìgbà kan ṣàwọ̀ ọ̀rẹ́ mi. Ni mo ṣe pé kí n fi lọ ẹ́ torí Ọlọ́run Ayọ̀adé.
Friend, this one you're bringing up this time is very, very hard and very, very funny. Tell me you're not serious, are you?
I'm serious, Ayọ̀.
You're serious?
Very serious.
So báwo ló fẹ́ kí n handle ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ tí mi ò mọ̀ rí from Adam? You want me to date your friend, make her happy? How? How do you want me to do that?
Just love her. Okay, pretend to love her.
Mi ò mọ̀ ọ̀rẹ́ tó ń sọ̀rọ̀ nípa ìṣọ́ mọ̀ bí mi máa like ẹ láti ẹ̀ tí lè sọ pé mo fẹ́ pretend.
Ayọ̀, ẹni tó máa like me. She's your spec. I know you are not even interested in love right now.
You know.
I know, I know, I know. I just want you to do this for me. Jọ̀ọ́ torí Ọlọ́run Ayọ̀adé. Mi ì fẹ́ kọ́rẹ́ mi parẹ́. I will feel very hurt tó bá ṣe irú ẹ̀. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run ni. I just want to make her happy. Kò dẹ̀ sọ́nà tí mo lè gbà náà ju ọ̀nà tí mò ń gbà yìí lọ.
At least ní time yìí mo fẹ́ kí face kó kọjá. Kó má dìbò ń lọ parẹ́ àbí nǹkan kan ṣẹlẹ̀. I won't forgive myself. Maybe tó bá ti wọnú life ẹ̀, òun náà rí life in another way. She will be more happy and she will be ready to accept life the way life is.
Tó bá padà realize nǹkan.
Ayọ̀, wo jẹ́ ká fi gbà yín lẹ̀. Let's worry about now first. Please no, please no.
Okay, you know what? You need to give me some time to think about it. I just said I'll think about it.
Ayọ̀, I know you've already accepted. Mo mọ̀ ẹ́, ṣe bọ́ọ̀dọ̀ mi ni ẹ́. Mo Ayọ̀, mo mọ̀ tó o máa ṣe àti tó o ní ṣe. I know you will do this one for me because you know it's very important to me.
So just because you know I can do anything for you.
Yes! Thank you.
All right, I will. I will.
Thank you.
Anything for you now.
Thank you. That's why I always love you.
Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ joyè o. Fún mi lá.
Hello.
Hello.
Mo fẹ́ move mọ́tò mi.
I'm sorry. Èmi náà mọ̀ pé ara mọ́tò onímọ́tò ni mo dúró sí.
Okay.
But mo mọ̀ọ́mọ̀ dúró síbẹ̀ nítorí mo ń retí kí arẹwà yẹn bọ́lẹ̀. Kí n lè kí arẹwà yẹn, kí èmi àti arẹwà yẹn mọ́ra jù báyìí lọ. Bí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ọjọ́ kan níná mojú igi. Oh, I'm sorry. My name is Ayọ̀adé.
Olútọ́wọ̀ lorúkọ tèmi.
Wow, Olútòwò, what a nice name. Kí Ọlọ́run wo gbogbo wa.
Àmín.
Ah, ṣé a lè like ṣe a kò lè jókòó níbí kan? Can we just talk for some minutes? I'm sorry.
Okay, that's fine.
Wow, thank you so much. Ṣé pé gbogbo nǹkan tójú ẹ ti rí lélẹ̀?
O lè tún béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí i. I've seen too much.
But come to think of it, you are such a pretty lady. Àbí nǹkan kan wà tí ò ń fi pamọ́ fún mi ní tó fẹ́ sọ?
Ah, ah. Bíi ti báwo? Anyways, a ṣáà ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀rẹ́ wa ń sìn. Tó bá yẹ pé mo fi kankan pamọ́ fún ẹ, you know with time.
That's true, that's true. Èrò ọ̀nà ló máa ròyìn ọkà tó gbó. I'm sorry for the questions. Ó kàn jẹ́ pé ó rẹwà lóbìnrin tí ó dẹ̀ dá mi lójú pé ìwà ẹ̀ náà máa tutù bíi ti ẹyẹ àdàbà. Irú obìnrin arẹwà bíi tiẹ̀, ìgbésí ayé tó rẹwà ló yẹ kó máa gbé.
Thank God we don't look like what we've been through.
That's a deep one. I like you. I like you. I like you so much.
Thank you.
Trust me.
I like you too.
Jump, jump. To your right, to your right. Jump. You said it got it. Okay, sorry. Okay, let's do it again. So you play.
Èmi mo ní.
Let me teach you. You don't know how to play. Yeah. Mike, come well. Fly. Wait, to the right. Right. Yeah, ilẹ̀.
Yeah.
No, this one, let me play so I live here.
Okay.
So turn like why you want love it?
Yeah. Pẹ̀lú kí nìyẹn ló máa ń bà mí.
Máa kẹrù balẹ̀, just do like this up. Then right.
Wow.
Orí pé fọkànbalẹ̀ ni mo fi ń play, then up.
Yeah, okay.
Then down.
Down.
Right.
Okay.
Up. Down.
Yeah.
Then right. So you want to play now?
Yeah.
Up.
Ah! Wọ́n ti sún mi mi play mọ̀ jáde.
Okay, let's go for a drink.
Ń bá mi sọ̀rọ̀ kan lórí fóònù nígbà tí mo pè ẹ́.
Màámi, ẹ kọ́kọ́ kí hallelujah mẹ́ta.
Hallelujah, hallelujah, hallelujah.
Mọ́mì, gbogbo àwẹ̀ àtàdúrà yín, gbogbo omijé ojú yín, ah, ó dà pé Ọlọ́run ti gbàdúrà yín o.
Ẹ̀ẹ́, Ọlọ́run gbọ́dọ̀ gbàdúrà mi. Èmi ò ní gbàgbà tí àdúrà.
Àmín,
Àdéhùn tó wà láàárín èmi àti bàbá dáadáa ènìyàn, ó ní mi ní gbàgbà tí àdúrà.
àmín.
Àdúrà mi máa gbà fún mi ròyìn ayọ̀.
Mo pàdé ọmọkùnrin kan. Ṣé ló dà pé mi rọ́kùnrin rí o? Mi ì máa rírọ́ Ọlọ́run rí. Ọmọkùnrin yìí máa ń tọ́jú mi. Bó ṣe ń kẹ́ mi ló ń gẹ̀ mí. Kódà gbogbo bùkátà mi bá anything tí mo bá fẹ́ ló ń ṣe fún mi. Ó ti wá pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ẹ ó dà pé àwọn lọ máa prepare marriage o. Òun fẹ́ fẹ́ mi tán ni o. Òun fẹ́ gbé mi tán ni o.
Ọlọ́run ò ṣe bàbá dáadáa, ó ṣe mo dúpẹ́. Àdúrà mi ò lè lọ lásán. Mi ò sùn ọ̀sán, mi ò sùn òru nítorí ẹ̀ tí mò ń gbààwẹ̀. Ah, àdúrà mi gbọ́dọ̀ gbà. Ìgbà wo ló máa mú wá kí mi fi fóònù lẹ̀?
Òun ló pè.
Òun ni. Ah,
Hello, darling. Ọ̀dọ̀ mọ́mì náà ni mo wà. Ṣé bí mo sọ fún ẹ pé mò ń bọ̀ lọ́dọ̀ wọn?
ọ̀dọ̀ wọn ló wà.
Ó fẹ́ bá wọn sọ̀rọ̀. Okay, hold on, mọ́mì.
Hello bàbá mi. Ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́? Dádì àti mọ́mì ńkọ́? Olúwa ṣeun. Ẹ ṣé kú ìtọ́jú mi. Olúwa á wà pẹ̀lú yín. Ẹ bára yín kalẹ̀. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà yín lágbára Ọlọ́run. Jésù á wà pẹ̀lú yín. Á dúró tì yín. Ṣé.
Ṣé o mọ̀ pé mi ò mọ̀ ẹ́ tẹ́lẹ̀ rí?
Yes.
Ọ̀rẹ́ ẹ ló rán mi sínú ayé ẹ̀. Now, just to prevent you from depression. I don't know you from Adam.
Ọ̀rẹ́ mi.
Yeah, Torera. She explained many things about you to me. Nípa bó ṣe lórí ọkùnrin and all.
Okay.
Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ pé ó fẹ́ bímọ. Ṣùgbọ́n àǹfààní àìtí ìrọ́kùnrin ò tiẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ọmọ lè wáyé. Ìdí nìyẹn tí ó ṣe rán mi wá sínú láìfẹ́ nítorí pé ẹ̀rù ń bà kó má lọ ṣe rẹ̀ léṣe. Just to make you happy. Just to make you happy.
Torera.
Yes.
Why?
Calm down.
Not again. You're breaking up with me.
I'm not. I'm not. Because mo later change mind mi. I truly love you. Nítorí pé ìwọ gangan ló jẹ́ kí n mọ̀ pé mo ṣì lè rìnrìn àjò ìfẹ́. Mi ì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ìfẹ́ mọ́ tẹ́lẹ̀ due to my past experience. So believe me, I truly love you and I want you. I want to marry you. Yes.
Really?
Yes, baby.
Oh my God. Oh my God. Oh my God.
I love you so much, and nothing can ever change that for you.
Oh my God. I love you. I love you. I love you.
I love you, baby.
Oh my God.
Love you more. I love you more.
Torera, but why would you do this to me? Ọ̀rọ̀ yìí in my own book, ó fẹ́ dà pé òun ṣe mí, ó tún gbà mí. Ó mọ nǹkan tí mo ti go through.
Why would you let me tread this path? Ó mọ̀ wípé gbogbo wàhálà mi ò lórí ọkùnrin at my age. Ó ti ń mú mi súnmọ́ depression. Oh, ṣé ìdùnnú ẹ̀ ní wípé bí ìbọn ṣe pè é tó wá kí mi ń sìn kó jẹ́ wọ́n pè nírú pé àmọ́ mọ́ṣúárì ló ti wá bá mi. No, imagine wípé ọ̀rọ̀ yẹn ò wá yí sí bó ṣe yí. Where would I be today?
Tó
O ò tiẹ̀ ronú mental state mi. O ò ronú emotional state mi. O ò ronú physical state mi. Psychological effect tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ní sí mi.
Tó ẹ mo mọ gbogbo ẹ̀, kì í ṣe pé gbogbo ẹ̀ ṣàjòjì sí mi, àmọ́ èyí tó ń ṣe mí lọ́kàn, tó jàjù lọ́kàn mi ni pé how to make you happy. I was just looking for a temporary measure to make you happy.
But that your measure was too risky. What if? No, just what if?
I know. I was just trying to be a friend. Má bínú tó, I'm sorry.
In it all.
I'm really sorry.
I know.
I'm sorry. I just so love you and I mi lè stand kí n kọ́kọ́ ṣe ẹni. I'm sorry.
I understand.
I'm so sorry.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that it all went well.
I'm happy for you, my darling. I'm happy.
Guess what?
I'm getting married. Finally.
I'm getting married.
Finally.
I'm getting married.
Finally. Here comes the bride.
I know.
I know.
I'm getting married.
I know the feeling. Trust me.
Thank you. Thank you.
Gbogbo rẹ̀ jẹ́. Èdùmàrè má fi kóró sádùn mi. Ayọ̀ tí ó bá mi kalẹ̀.
Daddy, lórí ọ̀rọ̀ tí ẹ ti ń bá mi sọ, ẹni tí mo sọ fún yín lórí fóònù, ìyàwó tí mo fẹ́ fẹ́.
Báwo ni? Àwọn olè ńkọ́?
Jókòó, jókòó.
Pẹ̀lẹ́, ọ̀gá o. So ẹni tó ń bá mi sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ayọ̀adé, ṣo fẹ́ gbóòótọ́?
Yes, Daddy. Ah, yes, mo fẹ́ gbọ́, Daddy.
Kò lè possible. Kò lè ṣeé ṣe. Ṣé o rí pé ẹni yìí jù ẹ lọ ni?
Daddy, ọ̀rọ̀ ọjọ́ orí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́. Èyí tó ṣe kókó ń bẹ̀ ni pé ibi tí ìdùnnú mi wà nìyẹn, Daddy.
Jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Ẹni yìí, o ò lè fẹ́ o. O ò lè fẹ́ o. Ẹ ìyá, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ kò lè fẹ́ yín, ẹ lè fẹ́ ra, kò lè work.
Daddy, ẹ̀yin náà lẹ́ni kí n múyàwó wálé látijọ́ iná, mo tún múyàwó wálé, ẹgbọ́n nǹkan tẹ́ tún sọ.
Bí ìdẹ̀lá ní kíkà lè bọ́ kó wọ̀.
Kò sí wàhálà, Daddy. Jẹ́ ká máa lọ. Daddy, máa rí yín later.
Ẹ tètè mọ tó ń ṣe o, mi fẹ́ kẹ́mi àtẹ́jà o.
Stand up, don't worry.
Mú yàwó wá kó fún wa ní pé kí ni kó má mọ tó ń ṣe. Ebo ló dàbà?
Daddy.
Ẹ jẹ́ kó máa lọ kẹ́mi àti dúró sọ bàbá àtọmọ.
Daddy, màá rí yín, ẹ má worry, màá rí yín. Màá rí yín.
Má fi kóró sínú adùn mi o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́.
Bí òróró ti kéré tó, bó bá fọ́ mẹ́ràn, á bà gbogbo rẹ̀ jẹ́. Èdùmàrè má fi sádùn mi.
Oh no, why?
Ayọ̀ tí ó bá mi kalẹ̀.
Why?
Don't worry, it's okay.
But why? Kí ló dé tó decide láti fi ìbànújẹ́ sẹ́gbẹ̀ẹ́ ayọ̀ mi? Mi fi àárọ̀ dúdú títí dalẹ́ rí. Kí ni mo ṣe? Ta ni mo ṣe gógó? Why? What have I done wrong, God? What have I done wrong?
Tó, come, come. Come here. See, calm down.
I can always talk to my dad. Màá jẹ́ kó yí ìpinnu wọn padà. Èmi ni mo ní popsi mi, èmi ni mo lọ sọ́yọ́ tí mo tọ̀yọ́ bọ̀. I will talk to him. Kò lè tó gbogbo èyí tó ń ṣe yìí, please, má fi ronú ṣe rẹ̀ léṣe.
But your dad doesn't like me.
Don't worry, I'll force him to like you.
He doesn't like me.
I said I'll talk to him. Don't worry, my bounce, okay?
Hold me.
I'm doing that already.
Baby, hold me.
I'm holding you.
Hold me tight.
Okay.
Lówùrọ̀, lọ́sàn-án àti lálẹ́ ní Èdùmàrè fòyín sí, fòyín sí, fòyín sáyé mi kó máa dùn lọ.
Ayọ̀dé, baby. Honey, food is ready. Honey, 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 honey. Ayọ̀dé, Ayọ̀dé, please don't go. Ayọ̀dé, Ayọ̀dé, Ayọ̀dé. Ayọ̀dé, don't go, please. I beg you. Ayọ̀dé, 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 no, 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 no. Ayọ̀dé, Ayọ̀dé, don't go, please. Ayọ̀dé, Ayọ̀dé, I promise me. I don't know, mommy, lady. Mommy, my solution. Your dad will find a solution.
Ẹ kíyèsára,
Ayọ̀dé, wake up, wake up, wake up.
ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ohun tó bá ń jáde lẹ́nu wa, ẹ jẹ́ ká máa kíyèsí. Torí pé ẹ̀yin lóhùn, ẹ̀yin lóhùn. Tó bá jáde tán, kò tún lè padà mọ́.
Ah! Ohun tí ojú mi rí lé bàbá ọkọ ẹ̀, tó bá rí eré tí mo sá, bàbá ọkọ ẹ̀ lé mi tèfètèfè, ó lé mi bí ajá bí ẹran ni pé kí n jáde. Òun ti sọ pé kọ́mọ mi má fẹ́ ọmọ òun torí ọmọ mi pọ̀ ju ọmọ òun lọ. Mo tiẹ̀ tún ṣàlàyé pé wọn ò jẹ́ wí o, wọn ò jẹ́ eré ọpọlọ mo fi kó bàtà gan.
Mami, ẹ̀yin ò bá mi ṣàlàyé fún wọn ni wípé ọmọ tẹ̀bí aáyán tó kéré jù mí lè dápá.
Kí ni mi ṣe lálàyé? Mo níbi ṣe ń sọ̀rọ̀, wọ́n ṣe ń lé mi báyìí, mò ń sọ gbogbo ọ̀rọ̀ lẹ̀ lọ ni. Gbogbo ẹ̀ ni mo sọ, ìwọ ni kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mi ò fẹ́ kó fẹ́ kó ṣe rẹ̀ léṣe. Rántí tó wà nú ẹ̀ yìí, rántí condition tó wà o, ìyẹn ló ṣe kókó sí mi báyìí o, jọ̀ọ́ torí Ọlọ́run o.
Lọ́rọ̀ kan, ọmọ mi ò ní bàbá, kò tún lẹ́bi bàbá.
Wọ́n yìí máa padà ṣe sùúrù náà nígbẹ̀yìn, inú sì ń bí wọn ni. Ìwọ má ro àrò, má ro gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Èwo ló tún ń rò yìí?
Ọmọ tí mi ti bí kò ní bàbá, kò tún lẹ́bi bàbá. Ọmọ mi ò ní bàbá kò ní ẹbí bàbá kankan. Báwo ló ṣe máa wà tó ní bàbá tó ní ẹbí bàbá?
Ọmọ ẹ̀ máa ní ó lè bí bàbá. Wọ́n má ro tuntun tuntun rògbò.
Dádì, nígbà tí mo sọ fún Ayọ̀adé pé mo lóyún, ló wá sọ fún mi.
So òtítọ́ ló lóyún fún mi.
Ayọ̀adé, ṣé màá wá parọ́ fún ẹ ni?
Meanwhile, ọjọ́ ayọ̀ ló yẹ kó ní jẹ́ fún mi. Ṣùgbọ́n mo ṣe ń wo ìrapọ̀jọ́ ìbànújẹ́ ló máa jẹ́.
Ah, Ayọ̀adé, don't say that, please. What do you mean? Please.
Ó ní nǹkan kan tó fà á. Bí ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ pé tí ó bá nídìí, obìnrin kì í jẹ́ Kúmólú, obìnrin tó bá jẹ́ Kúmólú á jẹ́ pé kó má kàn bíbí wọn lọ. Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn kó tó di pé mo pàdé ẹ̀, ọmọbìnrin kan wà tí mò ń fẹ́ nígbà yẹn.
So later ṣá, mo ṣáà gbọ́ pé ó sick. Ó ṣàlàyé fún mi pé òun rìn dé òru, òun lọ sí club. Ìgbà tó ń bọ̀ wá fojú kẹ́bọ̀, according to nǹkan tó sọ fún mi. Láti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní sick. Ìgbà tí mo wá gbọ́ tí mo wá lọ bá, ó wá sunkún sí mi lọ́rùn pé wọ́n sọ pé wọ́n ní ìdẹni tó máa bá gbẹ́bọ kí àlàáfíà lè dé sí lára. Mo wá gbà láti bá a ṣe nígbà tó sunkún sí mi lọ́rùn. Báwo ló ṣe ń ṣe ẹ́ gangan? Hmm? Baby. Then, kí ni way out? Àbí? Ọ̀nà àbáyọ ṣàn láti wà.
Gbogbo tí mò ń dé, ó ní kí n wá èèyàn tó máa wọ ìwẹ̀ fún mi, kára mi tó lè yá. Mi ò dé níyàá mọ́, mi ò ní bàbá, ìwọ nìkan àfọlọ́hun. Tó fẹ́ràn mi fún báyìí.
So sad. Don't worry, baby. We are in this together. Ṣé wọ́n ṣáà sọ pé lẹ́yìn ìwẹ̀ yẹn àlàáfíà máa dé sí ẹ? Ṣé nǹkan kan ò dẹ̀ ní ṣe ẹni tó bá wẹ̀ fún ẹ? Are you sure?
Rárá o, rárá.
Okay, don't worry, I'll do it for you. Yes, because àlàáfíà ẹ ó jẹ mí lógún. I'll do it for you. It's okay. Aṣọ tí mo wá bọ́ lára ẹ̀, wọ́n ní kí n mú lọ síbi kan pé kí n fún oníbàárà. Ìgbà tí mo débẹ̀ mi ò oníbàárà. Èmi kọjá aṣọ́lẹ̀. Mo wá padà sílé. Ọjọ́ kan ni mo wá gbọ́ tó ń sọ̀rọ̀ lórí fóònù tó ń bá mọ́mísí ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tó parọ́ fún mi. Lẹ́yìn tó parọ́ fún mi pé òun ò ní bàbá, òun ò ní ìyàwó, lẹ́ni kókó tó fẹ́ mú gbé bọ̀. Mo rí tó ń bá mọ́mísí ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Màámi, sùúrù lẹ máa ní o, sùúrù ní kẹ́ ní fún mi o. Ayọ̀ Adébíbá o, ẹ ti gbàgbé pé òun ló wẹ ìwẹ̀ ti bí fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n sọ pé ẹni tó bá ti wẹ ìwẹ̀ yìí fún mi, tó bá gbọ́ pé òun fúnyàn lóyún bá yàpò lọ́mọ bá ọjọ́ yẹn ló máa kú. Ṣẹ́yìn fẹ́ kí mi dopò ọ̀sán gbogbo abẹ́ ẹ fẹ́ rọ́mọ ọmọ yín.
Mọ́ráyọ̀! Mọ́ráyọ̀! Kí ni mo gbọ́ tó sọ́nsìn? Bó o sọ fún mi pé o ò ní bàbá, ò ní ìyá náà.
I can.
Mind the way tí ẹ nìyẹn. So mo gbọ́ tó ń sọ pé ìwẹ̀ tí mo bá ẹ wẹ̀, pé ẹni tó bá bá ẹ wẹ̀ wẹ̀. Ọjọ́ tí ẹni yẹn bá gbọ́ pé èèyàn lóyún fún ọjọ́ yẹn ló lódì ẹni yẹn ló máa kú or something.
I can. Ayọ̀, Ayọ̀.
So ọmọ gbogbo eléyìí ò tí mo dẹ̀ help ẹ, ọmọ gbogbo eléyìí ò dẹ̀ sọ fún mi.
Calm down. Mo fẹ́ má jẹ́ kí n má pa.
You want to explain, right? So I'm waiting. Explain to me better now. Explain fast. Explain.
Mo ti sọ, mo ti
So ó bà ilé ayé tèmi jẹ́ kó lè tún ilé ayé tiẹ̀ ṣe ni.
Rárá, rárá.
No, kí ló explain jọ, explain ní ọ̀nà tó máa gbà yé mi.
Jọ̀ọ́ gbé.
Ó sọ mi pé ò níyàwó ní bàbá. Ó sunkún sí mi lọ́dún pé kí ẹ bẹ́ẹ̀. So o ti mọ̀ pé tó bá fẹ́ gbé tutù. Ah, my God. Tell me it's not true. So lóòótọ́ ni ẹni tó bá fẹ́ gbé tutù.
No!
Kọ́kọ́ máa ṣe. You need to talk to me now. Bẹ́ẹ̀ni mo ti realize bí mo ti ṣe mistake. Mo kọ́ rò pé eré ni. Láti ìgbà yẹn ni mo ti máa ń lálàá lóòótọ́. Máa ń lálàá pé mo máa ríra mi tó máa sọ fún mi pé ó ti yá, ó yá, kí n jẹ́ ká lọ, kí n jẹ́ ká lọ. Tó wà lọ jẹ́ pé ọ̀rọ̀ tó sọ fẹ́ ṣe. Just remember I love you so much.
No,
Kò dẹ̀ sọ fún ọmọ tí ó bá bí fún mi pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
never.
Because ẹnu ẹ̀ náà ni mo ti gbọ́ tó sọ pé tí mo bá ti fọ́bìnrin lóyún, olódì mi máa jáde láyé.
Má sọ bẹ́ẹ̀. Look, look at me.
O ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ. Say amen.
Amen.
Agbára wà ní ọ̀rọ̀ ẹnu. Òògùn kan tí Bíbélì wí ni. Ó ní there is power in the tongue. Agbára yíyẹ àti ikú orí ahọ́n ló wà. You're not going anywhere.
Amen.
Àjọ máa tọ́ ọmọ yìí. And you made a mistake nígbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀. Why didn't you just go and tell somebody? Kò bá jẹ́, àgbàlagbà or pastor or somebody.
Just don't know how to explain myself. Mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ láti sọ fẹ́nikẹ́ni.
My love, my love,
Yes, baby.
nǹkan tá a máa ṣe, a máa sùn.
Okay.
First, tomorrow morning,
Okay.
we can see my mom or your dad. Àwọn àgbàlagbà kan tá a máa lọ rí will explain everything. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ ikú àti ayé ọwọ́ Jésù ló wà. You need to believe.
I believe.
You need to believe.
Ẹ kíyèsára,
In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Amen.
My Father, my God.
Èmi àti ẹdẹ, mo ní advice ẹ, mo ní ọ̀dà gbogbo nǹkan ló ti ṣẹlẹ̀ báyìí. Ibi kò jẹ́ ká sùn. Tó bá ti di àárọ̀, àmọ́ wá lọ́dọ̀ yìí. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, tí ẹ ti dáná, nítorí kò kúkú ń ṣe ẹni tó máa ń tètè jí làárọ̀. Kí ló jí? Kó wá gẹ́rẹ́dì ká máa bọ̀ lọ́dọ̀ yìí ká jẹun. Daddy, daddy, bí mo ṣe jí ti nìyẹn.
Ẹjọ́ Daddy, ẹ ṣàánú mi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Daddy, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ̀rọ tó lò mọ́ lára. Bí tí ẹ fẹ́ ro gbogbo nǹkan, ẹ̀rọ lápá ló ń ṣe ẹ̀dá kan tó ń mí síkùn ẹ̀. Ẹ jẹ́ ká gbà pé Báyọ̀ Adé ṣe kọrin àjò ẹ̀ nìyẹn. Àmọ́ ó fọmọ sílẹ̀. Ẹ jọ̀ọ́ Daddy, ẹ bá mi dáríjì ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́.
Daddy, ẹ̀dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá ń fàbúrò yín mọ́ra, ẹ jọ̀ọ́.
Ẹ wo Daddy, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ bá wa fà á mọ́ra, ẹ jọ̀ọ́, ìwọ náà súnmọ́ bàbá ọkọ ẹ.
Ti kéré tó, ohun tún pani.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká kíyè sára, ká má bàa sọ àsọtẹ́lẹ̀ ibi. Nípa àìkíyèsára, ká má bàa sọ àsọtẹ́lẹ̀ ibi.
Olúwa tó wọ̀, kí ló dé tó fi ọ̀rọ̀ ẹnu tó fi kó bára ẹ̀?
Èdùmàrè kò ní fàyè wa dára ibi.
Àṣé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ fáráalé, fáráàta, fọ́rẹ̀ẹ́, fún Ọlọ́run wípé bí ìbá tiẹ̀ lọ́kọ, kọ́lọ́run ṣáà ti fún mi lọ́mọ.
Èdùmàrè yóò fàyè wa dá.
Àṣé Ọlọ́run gbọ́, Ọlọ́run dẹ̀ gbà. Kí ló dé tí mo fi ahọ́n mi tí mo fi sọ àsọtẹ́lẹ̀ búburú sí ìgbésí ayé mi? Ẹ̀ nà ó. Ṣe bí báyìí tójú ọmọ pọ́n mi, tójú ọkọ pọ́n mi, ni mo bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀ burúkú sí ìgbésí ayé mi pẹ̀lú ahọ́n mi. Tí bá ń sọ fẹ́ bí, tí mi sọ fara.
Agbára ikú àti ààyè àwọn wa báyìí ló wà. Mo wá fi agbára ikú, agbára ìlọ́kọ, àìlórí adé, mo fi ahọ́n mi pè sí gbèsè ayé mi. Ó lè ṣẹ̀ mọ́ mi lára.
Ẹ kíyèsára,
Olúwa dẹ̀ fún mi lọ́kọ.
ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Ahọ́n gbọ́kọ lọ́wọ́ mi.
Ohun tó bá ń jáde lẹ́nu wa, ẹ jẹ́ ká máa kíyèsí.
Mo fi ọ̀rọ̀ ẹnu gbọ́kọ lọ́wọ́ ara mi.
Torí pé ẹ̀yin lóhùn, ẹ̀yin
Mo fi àpèmọ́ra mi sọ ọkọ nù gbọ́kọ lọ́wọ́ ara mi.
tó bá jáde tán kò tún lè padà mọ́.
Ṣé màá ní Ọlọ́run ò gbàdúrà mi?
Idà olójú méjì ni
Ó gbọ́. Ṣe bóyún nì nínú mi?
tí ń pani, bẹ́ẹ̀ náà ló ń lani.
Ẹ ó ti fún mi lọ́mọ. Ọ̀rọ̀ ẹnu gbọ́kọ lọ́wọ́ mi.
Ẹ jẹ́ ká máa ṣọ́ra o, torí pohun tá a bá sọ, ọ̀rọ̀ ẹlẹ́gẹ́ ni.
Ọ̀rọ̀ ẹnu mi ó gbọ́kọ lọ́wọ́ mi. Àbí èmi ni mo pè é.
Àsọtẹ́lẹ̀ lọ̀rọ̀ ẹnu wa, ẹ má jẹ́ ká fi ṣeré.
Ó mọ bí ṣe máa ń sọ ni, tí máa ń gbàdúrà, tí máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó ń tẹnu wa jáde, ó ṣe kókó láyé wa.
Máa ní bó o bá tiẹ̀ ní fún mi lọ́kọ,
Lẹ́nu wa, àṣẹ ń bẹ lọ́rọ̀ wa.
ṣáà ti fún mi lọ́mọ. Ọlọ́run gbàdúrà mi o,
Kíyèsára. Ohun gbogbo tó ń tẹnu wa jáde ìmàzìyà, ẹ jẹ́ ká máa kíyèsí.
gbàdúrà mi. Mo ní oyún wá nínú mi.
Ọlọ́run máa bá wa tọ́.
Agbára ahọ́n mi ó gbayọ̀ adé ní ọwọ́ mi. Ó wá foyún wúlẹ̀ fún mi.
Ọ̀rọ̀ tó ń tẹnu wa jáde, ẹ jẹ́ ká kíyèsí.
Màá dà tọ́. Ọlọ́run máa bá wa tọ́.
Báwọn ti kéré tó, ó máa ń lani. Báwọn ti kéré tó, ó ń tún pani. Ẹ jẹ́ ká kíyèsára, ká má bàa sọ àsọtẹ́lẹ̀ ibi nípa àìkíyèsára.
Ọlọ́run, ìyẹn pẹ́gbẹ́rẹ́ wà ní àwọn lórí tí gbogbo ọ̀rọ̀ tí mo ti máa fẹnu mi sọ fúnra mi. Má jẹ́ egun ṣe ní mi lára.
Ká má bàa sọ àsọtẹ́lẹ̀ ibi sínú ayé wa.
Mo ti sàlá pé tèmi dire látẹ̀mí lọ tèmi dire. Olórí mi ní alálùbáríkà ọmọ ológo.
Èdùmàrè kò ní fàyè wa dára ibi. Ara ire lèdùmàrè yóò fàyè wa dá.
Àwọn gbàdúrà. Ọlọ́run ní gbàdúrà mi. Ayọ̀ adé. Ayọ̀ adé dà, ayọ̀ adé.
Ẹ kíyèsára, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ohun tó bá ń jáde lẹ́nu wa, ẹ jẹ́ ká máa kíyèsí. Torí pé ẹ̀yin lóhùn, ẹ̀yin lóhùn. Tó bá jáde tán kò tún lè padà mọ́. Ahọ́n wa idà olójú méjì ni.